Adéníyì.
Lásìsì Sẹ̀míwà Àdìsá.
Owó tó ní Kọ́sì Adéníyì.
Akí أرحب بكم بفضيلة الشيخ المشهور والمعروف معرفة الرياض الشيخ محمد الجامع أمي ولهم أهلا وسهلا.
Abíọ́lá Abdulgafar.
Abdul Semiu Lasisi Àdìsá.
Bàbá wa Jábí Abíọ́lá wa lọ sálẹ̀. Owó tó ní Ogechuki Mara Nẹ́tà.
Adédọ̀sù Ọmọ́wùmí Amdalat. Adédọ̀sù Ọmọ́wùmí Amdalat. Adédọ̀sù Ọmọ́wùmí Amdalat. Akíyàfọ́ Àṣẹ Muhammad Jami. Àmì Ọlọ́run. Akíwọ́n pẹ̀lú kọ́ máa wọlé kọ́ máa rárá. Adédọ̀sù.
Alọ́sàn. Fádèyí Ṣákìrá Tàbíkẹ́. Fádèyí Ṣákìrá Tàbíkẹ́. Ahmed Mariam Ariola.
Ọládélé Wàsíù Afọlábí. Ọládélé Wàsíù Afọlábí. Abdulrasaq Simiat Fọlákẹ́. Razak Simiat Fọlákẹ́.
Wá ìlànà nìyẹn.
Wa alaikum salam wa rahmatullah.
Hajj àti àwọn mùsùlùmí tá à ń lọ lọ́dọọdún.
Láì ní Alhaj Mutiu Adéwálé Badmus.
Gbogbo kò tí ẹ̀dá bá wà kó sábà Ọlọ́run ni ọba alágbára jùlọ, ọba onímọ̀ àti alápọ̀nlé jùlọ.
Lecturer ti dé. Àgbẹ̀kọ̀.
Ṣe rí hajj lílọ, òpó ẹ̀sìn ni, òpó karùn-ún.
Masha Allah. A ní gbogbo lé.
Léyìí tí Ọlọ́run máa fi
Àwọn àfìdá ìjẹ kọjá. Bàbá wa
tí máa fi parí iṣẹ́ ìjọsìn ẹni tó lọ́run bá fún láǹfààní Liman istata'a ilayhi sabil.
Bàbá olórí rere. Bàbá tó bí ẹ̀yà tí kìíní. Wọ́n tún wá sí Ìdí ni bẹ́ẹ̀
Ẹ̀tọ́ ni hajj fẹ́ tọ́lọ́run bá fi rọ̀ lọ́rùn, kì í ṣe túláàsì fẹ́ tọ́lọ́run bá fi rọ̀ lọ́rùn, kì í ṣe gbogbo mùsùlùmí ní ó lọ hajj, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá fún láǹfààní kó lọ, ó kú oríire. So hajj ó jẹ́ àyè ìjọsìn tó wọ́n jẹ́ ká mọ̀ wípé fihi ayatun bayyinatun.
Alhaji Mutiu. Orí làákọ́kọ́ dání sí.
àwọn àmì pọ̀ mẹ́ Maqama Ibrahim bẹ̀ láti Yamani, Hajar al-Aswad, Safa Marwa, omi Zemzem.
Ẹni tó bá mọ̀ wẹ̀wẹ̀ àkọ́kọ́
Tó gba àwọn nǹkan wọ̀nyí nínú àwọn àmì àti àǹfààní ríbùhù, àǹfààní tó wà níbi kí èèyàn lọ hajj, kọ́lọ́n kó gbà ní pàtàkì.
Salamu alaikum sir. Téèyàn bá sùn sọ́hùn, kí lóore tó wà ń bẹ̀?
Àtẹni ó sùn ní ilé, àtẹni ó sùn Ikú ni ikú ń jẹ́ o.
Àfi ká ṣe bó ṣe yẹ ká ṣe. Àwọn alálàájì.
Torí tọ́lọ́ wí fún wa ni pé innal mawta allati tafirruna minhu fa innahu mulaqi.
Mọ̀ dájú ẹ̀ láti
Ikú tó ń kálukú ọ̀fẹ́ kú yẹn, ó máa pàdé ẹ̀ ń bì kan. Ẹni Ọlọ́run bá ní ó pàdé ikú tiẹ̀ lọ́hùn.
Ìgbóná.
Ká lọ ká dé náà là ń gbà ládùúgbà.
Ẹ máa bọ̀ sà.
But ẹni tí kú bá ká mọ́ lọ, àwọn àǹfààní kọ̀ọ̀kan wà tó yàtọ̀. Àkọ́kọ́, hadisi Ànábì Muhammad sallallahu alaihi wasallam, olókùn tó bá kú ní sinimá bá fẹ́ kírun sí la, tó bá láǹfààní èèyàn bíi 100, 100 people tó bá kírun sí la, yóò jẹ́ àforíjì fún un pé ó lè mọ́.
Ta ló mọ̀ pé ẹgbẹ́ òkú?
Ẹ wá wo èèyàn tí wọ́n kírun sókù la ní Kaaba, ní Maka, ní Madina, bí salatu ala al-amwat yarhamukumullah.
Nínú gbogbo àwọn táwọn lọ sí àjì. Alájà Kìfáyà Síngà olórí nínú ilé àlẹ́ àti owó àwọn àfáàrè.
Still náà, àlìjánná ẹni tí ó wọ̀ ètò ti wáyé. Òrùfẹ́ al-aqlam, Ọlọ́run ti gbé báyìí lẹ̀ ibi tó ń kálukú òkú sí.
Alájà Kìfáyà Síngà rè. Owó àwọn àfáà.
Ọlọ́mọ tó ń kálukú ó lò lọ́jọ́ ayé.
Alájà Kìfáyà Síngà. Alájà
Bẹ̀tẹ̀ èyí tá a lọ yìí, ká bẹ̀ lọ, ká lọ orí, ká bọ̀ orí. Ẹ̀yà wa, ìṣe wa ń bí ká lọ Mákà ká dé.
Gbogbo ẹ̀yin ìyá wa tẹ̀ wá ní àti lè gbà láíláí.
Ká lọ Mákà ká tán. Yóò wà wí Ọlọ́run ló máa ṣe.
Àfi ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ àwọn ènìyàn tí ẹni gbé mẹ́kì lẹ̀.
Tó bá lọ sí Mẹ́kà tó fẹ́ lọ, tó dẹ̀ fún láǹfààní tó lọ, tí wàá mọ Irú Mẹ́kà bá yẹn tó bá jẹ́ tó
Ẹ lọ́wọ́. Àfi ká ṣe é. Àfi ká ṣe é. Wàláhì àfi ká ṣe é.
Ọ̀rọ̀ kéwù ọ̀nà kéwù díẹ̀ nínú iṣẹ́ Mákà.
Ìmọ̀ tí máa ń ṣe lára Mùtárù ní pé
Nǹkan tó jájú ni kó dàbí ẹni tó fẹ́ gba ẹ̀sìn. Bí èèyàn bá fẹ́ gba Ìsìlámù nísìn, ohun tó jájú tó yẹ kó wí náà ní ashhadu an la ilaha illallah wa anna Muhammadan abduhu wa rasuluhu. Tó bá ti wí, ó ti gba Ìsìlámù náà nù láì tí ì ka Kùránì.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ hajj, bí a bá ti mọ̀ bí wọ́n ti kírun, bẹ́ẹ̀ ò sì mọ̀ tí wọ́n ti kọ́ ní gbólóhùn labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak.
Inú àwẹ̀ wọ́n
Ó ti táwọn tá a fẹ́ mọ̀ bẹ́ẹ̀ náà ni. Ó dẹ̀ mọ àdúrà tán ní àmọ́ sí tá a máa ń tàwa fún rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar.
Èèmọ̀ tí wọ́n ṣe lára táàrù nìyẹn. Èyí tó sì da jù náà ni pé kẹ́yìn ẹ̀yìn èèyàn ẹ mọ́
Láàrin few hours ìyẹn lè kọ́ ògbélé tó máa wọ̀.
Ṣéèkì, ẹ ti lọ láìmọye ìgbà.
ìwà níbi pé ó kàn máa béèrè kò máa ná wàhálà àlùtàrù ẹni tí ń náwó
Ẹ ti lọ láìmọye ìgbà. Ẹ kẹ́ eyín.
Ọ̀rọ̀ eyín kíkan Zainu ni ẹ̀ṣọ́ ni, kò ní kankan ṣe lójọsìn, kò ní kankan ṣe pé ẹni tí ọlọ́mọ́kà lè ṣe yín.
owó náwó máa bá a. Gbogbo ẹni tí bá sì náwó owó ààyè owó náà ní gbẹ. Àwa gbọ́dọ̀ torí bọ́lọ̀ ń ṣe sùúrù lérè gbogbo àwọn Gbàjàbíàmílà káwá gbà yín lálejò kódà bó jẹ́ wọ́n ṣe ń tù bó jẹ́ ṣe ń tù lásán
Àwọn Amẹ́ríkà lè mi gbé, àwọn akátá kan bọ̀, ẹlòmí lè kan yín, akátá mi nǹkan gbogbo eyín, kò dẹ̀ mọ ìtumọ̀ àlá. So ká lọ Mọ́kà ká kẹyìn, àwọn ẹ̀ṣọ́ ni pé bọ́dọ̀ wa ṣe rí, kò ní kankan sínú téèyàn lọ sí hajj.
kìí jìyà Ẹ sà, kìí jìyà kìí jìyà.
Ẹ̀sà ẹni tí ìran rẹ̀, ẹbí rẹ̀ ebi ń pa wọ́n, ó jẹ́ alóòfẹ́ kò bá tọ̀sán, ó dẹ̀ wá lọ Mẹ́kà.
Afẹ́fẹ́ ọ̀rọ̀ wá pa táàrù lọ́nà gbogbo èèyàn ní pa afẹ́fẹ́ ọ̀rọ̀. Afẹ́fẹ́ ọ̀rọ̀ àwọn tó gba alùpùpù lálejò
Irú ìdájọ́ wo ló wà fún ẹni sà?
Ohun tí Ọlọ́run sọ fún wa ni pé asìlì náà yàtúkà rijalan wa ala kulli damiri yatina min kulli fajjin amik.
nínú àwẹ̀ ní AIT. Alájọ Abdul Wasi afẹ́fẹ́ ọ̀rọ̀ ẹ máa bọ̀ ẹ máa bọ̀ ẹ máa bọ̀ ẹ máa bọ̀. Àwọn èèyàn kúrá kúrádọ́ àtàní Ọláyínká nìyẹn.
Àtẹni ọdọ́gbọ́n, àtẹni orin lẹ́bùrú o, àtẹni tó rìn bàràbàrà o, wàláhì ẹni tọ́lọ́run ọba kọ Mọ́kà fún kò ní débẹ̀.
Àwọn tí AIT nìyẹn. Kọ́nà kó forí jì í tọpẹ́ sí.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.